بدون شيء. ونسعى أن تطيب لنا الحياة، ونحرص أن نحاوي كل شيء، ونترك كل ما بالجد نلنا، نعاد إلى تراب بدون شيء.
Bisimilahi Rahman rahim. Ẹ dákun, ẹ jẹ́ gbogbo ẹni tí ń bá ń ṣàròyé kó wí tí mo wí.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin ìyàwó wa tẹ́ ẹ bá borí, ẹ wá tẹ́ ẹ fi borí yín tọ́ra kálù Kùránì kọ́dà bó sáyà kan. Bí ọba mọ́ ọ̀la ńlé, bí ọmọ ọ̀la níwàásí. Ọlọ́run báwa kẹ́ ànábì Muhammad.
الله صلى الله عليه وسلم.
Ó yẹ kẹ́ ẹ hó yàn kàfá ànábì kádùúgbò yìí ọmọ fún ànábì.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sàhábà, àwọn almuhajirun àtàwọn Ansar, àtàwọn tó bá nẹ́bí jìṣẹ́ jìyà lórí bí Ìsìláàmù ti dà fún wa lónìí. Ọlọ́run abẹ́ọ́ wọ́n sábà wa kẹ́ wọn papọ̀ mọ́ nẹ́bí Muhammad.
آمين.
Àdúgbò yìí, àdúgbò wa, ilé èkó àrán yìí, ilé wa, má ti bàbá wa ìmáàmù àgbà. Àtún wa ń bẹ níbi tó yẹ kéèyàn ṣàdúrà. Bàbá wa ìmáàmù àgbà lókè àlóńfóṣe.
أدام الله حياته.
Ọlọ́wọ́n wọlá bàbá wa láyé lọ́hùn lọ́hùn lọ́hùn. Ọlọ́wọ́n ní jẹ́ kájú kú.
آمين.
Bọ́n bá ń tẹ́ ń sáámi yóò sì máa gbà lára àwọn náà.
آمين.
Gbogbo ń tọ́lọ́hún ṣe fún yín, ọmọ àtẹ̀jẹ̀bí àtẹnubí, àwọn àtẹnubí là wa. Gbogbo àwa méjèèjì bẹ́ẹ̀ ń bá ń wò wá, ọlọ́mọdé bẹ́kún bẹ́ẹ̀.
آمين.
Èyàn débi, èyàn dóde ní ìmáàmù ní ọ̀rànjú kan ni. Kò sí nǹkan tẹ́ ṣe ń jà bàbá ṣe bàbá parí tiwa ní. Kò sí wàásù kan, àwa wàásù náà lájókòó yìí. Ẹ̀yin wàásù o. Ẹ̀yin wàásù o. Ẹ̀yin tẹ̀ ń kówó olówó pọ̀ mọ́ ti yín, tẹ̀ ń kó gbogbo ẹ̀ lọ. Tẹ̀ wá lẹ́yìn wàásù ni. Bàbá wa ìmáàmù àgbà lókè alóńgbòsè. Gbogbo gbàláyé Ọlọ́run ò ní jẹ́ wọ́n tẹ nọ́mbà yín sórí fóònù tó máa béèrè owó tí wọ́n yóò fi wo àìsàn.
آمين.
Ní máa ṣàdúrà mi bá tún kémi nìkan. Gbogbo ẹ̀yin àlùfáà, ẹ̀yin àgbàlagbà lójúlé kọ̀ọ̀kan tẹ́ ń tẹ̀lé bàbá wa ìmáàmù, ń tá a tọrọ fún wọn, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ yín náà.
آمين.
Gbogbo ẹ̀yin ìyá wa obìnrin, àwọn ọmọ yín, ẹni tí ó dùn mọ́ yín lára wọn lẹ́ẹ̀ máa rí.
آمين.
Gbogbo àwa youth ládùúgbò yìí, ń tá à ń fẹ́ wájú Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún wa.
آمين.
Ẹ̀yin tẹ́ ẹ sì máa bínú èèyàn, bá a ti déwọ̀n ẹlòmíràn kékeré ní ewì. Èyí tó dá lójú ni pé bàbá rẹ̀ ò lè kọ́ mi kí o. Òun wà sí àgbáyé, Alájí àgbà ó ti parí iṣẹ́ lára tèmi. Kí lọ́ọ́ kọ́ mi? Ebi tó lọ́run wí tá ànábì náà lọ fẹ́ kọ́ mi. Alájí àgbà ti kọ́ mi náà. Bọ́n bá ń ti ń bínú ẹnì kejì rẹ, ayé rẹ ò lè dáa. Ń bọ̀ ń bọ̀.
الماء أكرمك الله.
Bàbá ìmọ̀mọ́ àgbà ń bẹ́ ń jòkó kọ̀ sáré yìí kan lọ títí. Ó rí pé wọ́n dáṣẹ́ dúró ni.
أكرمكم الله.
Wọ́n dáṣẹ́ dúró fún wa ni. Ìfẹ́ ni. Ìfẹ́ ni. Ó yẹ ká tọrọ àdúrà bí àdúrà bàbá wa ilé ẹ̀kọ́ ara ti gbà o. Ẹ gbà bẹ́ẹ̀. Àwọn tí wọ́n dà gẹ̀rẹ̀rẹ̀, wọ́n wá lọ bá Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n ní wà nẹ́bì, níbo lọ́lọ́run máa wà? Àwa tá a wá bọ̀ yìí, ìsí méjì ni wá. Àwa ń pọ́ lọ́hùn òkè lọ́wà, àwọn eléyìí gbẹ́ngbà náà Ọlọ́run ìsàlẹ̀ lọ́wà. Àwa bá ọ yanjú ẹ̀.
Ọlọ́run máa wà. Fanazala Jibrilu alayhi salam. Jibrilu bá sọ̀kalẹ̀. Ó sì bọ́ sọ́dọ̀ ànábì. Ní tí wọ́n fi mọ̀ pé iṣẹ́ dé, táwọn sàhábà fi mọ̀ pé iṣẹ́ dé, ànábì ó serious. Yóò tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti mọ̀ pé ah, ọ̀rọ̀ àbí pé iṣẹ́ dé. Àwọn ò ní rí. Ó ní asalamu yukiriwuka asalamu ya Abal Qasim. Ọlọ́run ọba àlàáfíà ni máa kí ọ ní kíkí àlàáfíà. Èyí tí wọ́n wá béèrè ń dá wọn lóhùn. Sọ fún wọn pé inna Allaha ma'al mutahabbina.
الله.
Ọlọ́run ò sí níbi kan, ibi tí máa wà ọmọ, ibi tí ìfẹ́ bá ti wà, Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìfẹ́ òun ní lónìí lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà lókè àlóńgbò sí.
أدام الله حياته.
Gbogbo tẹ́ ṣe fún alágbára Ọlọ́run dá padà sára àwọn ọmọ yín.
آمين.
Alhaji Abdulateef, gbogbo ẹ̀yin ọmọ olókùú, ẹ ọlọ́mọsá bàbá náà ló máa rí.
آمين.
Àfa àwọn àgbà ìmáàmù jẹ́ntù, Ọlọ́run bàbá náà ló máa rí.
آمين.
Ẹjọ́ máa yín ó kéwú o, kódà kí wọ́n lọ́ọ́ wín àlífà wá lẹ́gẹ̀dẹ̀ o. Ẹjọ́ máa yín ó kéwú kẹ̀sì ní pọ́ mọ́. Jagaban láti Rivers State. Ọlọ́run lọ́wọ́ ìlú nìbọ́yàwó náà wà wá bẹ́ẹ̀ ni àyà ẹnì kan rìn yìí. Ọ̀ níjó náà níná. Àwọn ìmọ̀mọ́ àgbà ló jẹ́ alóńgbò sí. Ọ̀ gbogbo ẹ̀yìn ṣe ti palẹ̀. Ọlọ́run onídọ́lá náà wọ mi.
آمين.
Ẹ wọ́n bàbá wa Salman Alabi, èmi sì ń tún Alabi lèmi náà ń jẹ́.
الله.
Ọlọ́run kó kẹ́ bàbá.
آمين.
Ọlọ́run kó gẹ́ bàbá.
آمين.
Ọlọ́run bá wa yáfi bàbá.
آمين.
Láàrin bàbá wa Salman Alabi, ilé epo àrùn ọba dùn ní tí gbàgbọ́ ọba kán sí ni ẹ ní jòkó ru eléyìí. One year, one year remembrance.
الله.
Àárẹ̀ tí bàbá wa ọdún kan tó kú láyé. Ìwọ ọmọ ìyá mi tó wà ní ojú ìyá rẹ ti kú, ìjọ rántí wọn.
لا إله إلا الله.
Ọdún kan ni wọ́n rántí. Ìwọ tó ń bẹ ní ìjọ bàbá wa Sáàdù bàbá rẹ ti kú, ìjọ rántí wọn. Àmọ́ òróró tó lè fi dáwó bọ́ọ̀lù. Àmọ́ òróró pé ẹgbà ìyá Maria dáná àwo mẹ́ta gbé lọ mọ́sálásí. Ọlọ́run mọ̀ pé mo ti lágbára mọ́nu. Gbogbo àwọn tó bá jẹ́ Ọlọ́run bá múládé bàbá bàbá mi. Ìjọ ṣe.
لا إله إلا الله.
Àmọ́ o lè dáwó Arsenal, o lè dáwó gbogbo tí wọ́n ń wò ní olówó ẹ̀ lápò, ọmọ òsì bẹ́ẹ̀ fún ọ.
لا إله إلا الله.
Èpè kọ́ ọ̀rọ̀ nù. Bá ọ bá ṣe àwa ta ọ́ jínú ní tí wọ́n ní àwa wí nìyí náà nù ni. Ẹ bá gbérù àwọn ọmọ olóṣèlú fi ṣe fáàrí, àwọn bàbá wa Salmanu Alabi eléèkó àrà tó fi ṣe fáàrí báyìí.
أكرمكم الله.
Kí wọ́n à ń ṣe tí wọ́n pọ̀, ìyàwó wọn ń ṣe ni wọ́n rántí bàbá wọn fọ́dún kan tí bàbá náà ti lọ.
لا إله.
Kìí ṣe bọ́lẹ̀sẹ̀ kú o, ẹ wò wọ́n báyìí, kìí ṣe bọ́lẹ̀sẹ̀ kú. Àwọn ìyá wa Ìsìláàmù wa dé, Ọlọ́run ọmọ bí ó ti yanjú ẹ̀. Àtúndà ń bọ̀ wá ṣe wáàsí. Bàbá yẹ́lò ẹ̀ wá sọ tóun tún wọ̀ nígbà tí ń lọ gbá bọ́ọ̀lù fíìdì níbi ọ̀rọ̀ ọlọ́ ẹ̀wọ̀n kan. Ọwọ́ àdìjọ Jímọ̀ nísìn, irú wọn kan tún bẹ yóò tún wọlú ẹ̀ lọ Jímọ̀. Alóhùn lọ́ọ̀ kírun, àmọ́ tá a bá ní lọ ilé àná yóò lọ kó sásọ. Ẹ máa wọ sọ ọ́ níbi ìjòkó Islam. Èyí ń jẹ́ tẹ̀ńtọ́ wọlú ẹ̀.
أكرمكم الله.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin àfa, ẹ má máa kúnu mọ́, bẹ́ẹ̀ bá ti ń kúnu, nǹkan tí ọ̀dà ọmọ lọ láàárín wa lọ gbáà ni. Ọ̀kan ló gé rí èèyàn onísìn. Ló kun odidi èèyàn. Nílọrin àṣìrẹ́ nìkan bá wí, bí ẹ bá sàwọn múnimúni. Àwọn múnimúni náà ń bẹ láàárín wa ní àánú.
Ẹ bá ti mú wọn nísìnyí, ẹ á gbàgbọ́ pé ẹ is now at headquarter, ẹ headquarter is now. Wọn bá ti wá ń wá díẹ̀, ẹ interrogation, ẹ investigation. Nígbà bá sì yá ní ọmọ gẹ̀fìlà láàrin wa báyìí, yóò tún wọn kọjá lọ. Ẹni tó pa odidi ẹ̀dá tó sì kún, tá a sì mọ̀ pé òun lọ pa, òun ló kún, ọwọ́ méjèèjì là ń wò yìí, ìfun là ń wò yìí, dúndúkú yòókù ní ẹ ọba yìí àdìgbò kankan mọ́. Sórílẹ̀-èdè ní sẹ́ẹ̀lú la wà yìí, sórílẹ̀-èdè la wà yìí.
أعوذ بالله.
Ẹ̀yin Port Harcourt, stéètì tiwa ní orílẹ̀-èdè kan náà jọ ní á. Ẹni ó dún bú èèyàn tá a sì mọ̀ pé òun ni ìjọ yẹ kó tún máa sẹ̀mí nínú ayé. Yọ wọn tún wọ́n ń bẹ bámú. Ẹni wọ́n bá gbárí èèyàn bíi mẹ́sàn-án lérí àbẹ́sítọ̀ rẹ̀ ń tún sáyé lọ náà ni. Ẹni ó jó didi òkú gbé lọ ń tún sáyé lọ náà ni. Ẹni abórí èèyàn lérí àbẹ́sọ̀ bàbá rẹ̀ tí wọ́n tún wá tún kọ́, sọ́yẹ kí wọ́n tún léwu kọ́. Ẹ bá yẹ kó di ilẹ̀ ẹlẹ̀ kí wọ́n fi ṣe kinní kan fún ìlú ni pé ìlú ìyá yín apárẹ́ eré èèyàn la bá lórí àbẹ́sọ̀ wọn. Orí ẹ̀dá èèyàn, ẹ̀dá èèyàn ló bí ìta orí ẹ̀wọ̀n. Àtọwọ́ àtẹsẹ̀ abá lórí àbẹ́sọ̀ ẹ̀ tún wá tún bẹ̀ ń kọ́. Ẹ̀yìn àdúgbò náà wá ń wò wọ́n. Ẹ̀ ń tó encourage wọn pé bómi náà bá tún pààyàn tóun náà tún gé gbogbo ẹ̀ lọ, òun náà ìfọwọ́ lọ bí ọ̀sẹ̀ mélòó kan àìtúnkọ́ kinní kan síbẹ̀. Òun náà ní kinní kan plaza. Nílé tá a dórí èèyàn bẹ́ẹ̀. Ọ̀kan la tún wá ṣẹ̀ṣẹ̀, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ mú yìí. Ó tiẹ̀ tún ẹ má bo kọ́ Ìlọrin jẹ́, ìlú àwọn àfà, stéètì àwọn àfà, kọ́ńtírì àwọn àfà ẹni Ìlọrin, ìlú kan ọ̀jọ́. Bàbá wa màmá àgbàlókè arógbóse, bàbá yọwọ́ Mọ́kà, Ìlọrin lọ́kàn. Tó bá wù yẹn ó lè fẹ́nu ẹ̀ sọ lórí Facebook, kò sí tọ́ka wa. Ìlọrin lọ́kàn. Bàbá ti yọwọ́ bẹ́ẹ̀tì làtìkì kó Mọ́kà, tá a yọwọ́ sàrí ànẹ́bì kó Ìlọrin yẹn sẹgbẹ́ Mọ́kà. Ọlọ́run ṣe nǹkan sí Ìlọrin pọ̀. Ẹ má bàlú ìjẹ́ o. Gbogbo àwọn tí wọ́n bàlú ìjẹ́, Ọlọ́run dákun bá wa páàkì wọn kúrò lẹ̀.
آمين.
Èyí ò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kejì, bàbá wa Khalifa, bàbá wa Khalifa, bàbá wa Alhaji àgbà tòní. Wọ́n ní kí n rọ gbogbo ẹ̀yin àdàbíyà pátápátá níbi ẹ bá wà.
أدام الله
Ọ̀rọ̀ tí ń ṣe ràyìn ràyìn, ọmọ àké kọ́ ọmọ àké, kò rí pé ó rí pé. Bàbá Alhaji àgbà nìkan gbọ́dọ̀ sọ nǹkan kan. Wọ́n ní ẹ máa wò wọ́n ràn. Ẹ máa wò wọ́n ràn. Ẹ máa wò wọ́n ràn. Bí bàbá ti ní wí fún yín nù. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Bómi bá balẹ̀, a sì lè rí pa. Rí pa ti Buhari Musa nù. Ní bá kú láyé ní kú. Gbogbo bí ẹ bá ti ń gbọ́ wọn ni wọ́n ní ohun Buhari ni. Ìtànù. Èmi sì tí ì ṣe tán.
أعوذ بالله من الشيطان الرجيم.
Máa rántí àwọn tó bí ọ̀bọ̀ bá fẹ́ lálẹ́.
بسم الله الرحمن الرحيم.
Bàbá àtìyá ẹ̀wù dààmú wọn ká tó di ń ta dà yìí. Bọ́ọ̀ bá rántí wọn mọ̀ ní rántí wọn náà. Dáadáa tí bàbá wa Salman Alabi eléèkú àrán tí wọ́n ṣe ìní reflect lára àwọn ọmọ wọn yìí. Ọdún kan ká rántí bàbá wa. Ọdún tí ń bọ̀ ní ẹ̀tún máa wò bá ti tún pé náà.
وبالوالدين إحسانا.
Dákun o, ṣé ìhìn ni? Torí wọ́n tún gbé sórí kiri o. Ṣé ìhìn ni àbí ìhìn?
وبالوالدين إحسانا.
Ẹ̀rí. Wabil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Ọlọ́run ní ìwọ ọmọ, ìwọ ọmọ, ìwọ ọmọ. Ìyá rẹ àti bàbá rẹ dọwọ́ rẹ.
Ṣe dáadáa sí wọn, tọ́jú wọn. Fẹ́ wọn lójú, o sì fẹ́ wọn nímú. Opó mi ń bẹ, wọ́n bímọ àmọ́ ọmọ wọn ò tí láárí, ò tí ì dé dọ́dọ̀ ọmọ wọn. Gbogbo ẹni oríṣi ládùúgbò kẹràn, ǹjẹ́ ẹ rántí àwọn opó ni? Wọn ò lọ́kọ tí ọ̀pẹ̀ ẹran léyà mọ́, wọn ò lọ́kọ tí ọ̀ràn nǹkan àwẹ̀ fún wọn mọ́. Ẹ̀yin opó, ẹ̀yin tẹ́ ẹ wá rí ṣe ládùúgbò, tòun ti bó ti mọ̀ òun náà. Ìyá lóko ẹ̀rọ kan má bínú, àwẹ̀ ní ó kọ̀ tán lábàá ẹ̀ ntọ́lọ́ ń bò mí lágbá 5,000 ẹ fura nǹkan. Ǹjẹ́ ó ṣe bẹ́ẹ̀? Tọ́jú ìyá àti bàbá rẹ̀. Ọlọ́run wa ń bá lọ bẹ́ẹ̀.
إما يبلغن عندك الكبر
Èyí tá a bá ní ó dògóńgó dídàgbà sí ọ lọ́wọ́ nù wọn. Bàbá àbíyá la bá ní ó dàgbà, dákun tọ́jú wọn.
أحدهما
Ọ̀kan nu wọn ní
أو كلاهما.
àbáwọn méjèèjì tá a bá ní ó dàgbà sí ọ lọ́wọ́. Wàsọ tí bàbá rẹ̀ ń wọ̀ lọ jímọ̀, wàsọ tí wọ́n wọ̀ ọ́. Ṣé wọn náà jẹ wọn mọ báyìí? Wàsọ tí ń bẹ lára ìyá rẹ̀, wàsọ tí wọ́n ń wọ̀ ọ́. Gbògínì tó kó sí. Ṣé ìyá rẹ̀ irú aṣọ ní bẹ lára ẹ̀? Ọmọ òṣìṣẹ́ bẹ́ẹ̀ fún wọn náà ìpè kọ́. Kí ni oṣù mẹ́sàn-án ni wọ́n fi rù wá kí apàdé oṣó àpàdé àjẹ́. Ẹ̀yin àjẹ́ tẹ̀ ń bá ń bẹ ní ìmọ̀fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni èmi yín ò ní kíláàsì.
أحدهما أو كلاهما.
Ọ̀kan nú àwọn méjèèjì ni àbá àwọn méjèèjì làwọn Ọlọ́run bá ní kó dàgbà. Bàbá rẹ̀ máa wọn lókè ló ń bó ṣe ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Ọmọ mi mọ bàbá rẹ̀, ọmọ bàbá bàbá rẹ̀, ọmọ mi mọ ìyá rẹ̀, ọmọ ìyá ìyá rẹ̀. Kí lè rí ire tó ṣe lára wọn. Mo níyàwó, àmẹ́mi lèmi fọṣọ ìyá mi. Ọlọ́run bá ń kẹ́ bá ń gẹ̀.
آمين.
Èmi Buhari Musa ní fọṣọ ìyá mi, mo ti sẹ́ẹ̀tì aláàmù mi 2:30 yóò jí mi, gbogbo wọn ti sùn. Wọ́n máa lọ́ máa lọ́wọ́, yìí sì kaṣọ ìyá mi, Ọlọ́run bá ń kẹ́ bá ń gẹ̀.
آمين.
Yìí sì fọ́, ní wàá sáré kété. Bàbá wa dá ṣùgbọ́n àti bàbá jí wọn pé ọ̀yọ́yọ́ o, wọ́n ti pè wọ́n ẹlẹ́kejì, wọ́n pè ní okùn ṣẹ́jú mẹ́wàá o. Ìyàwó mi bá wá jáde wípé aláàjì ẹ̀ sì jí wa, mo ní ẹ máa jí mi. Aṣọ tèmi ni kí wọ́n fọ̀, èmi ni kí n fọ̀ tìyá mi.
أحدهما أو كلاهما.
Ọ̀kan nínú àwọn méjèèjì ni àbáwọn méjèèjì ǹjọ́ tọ́jú wọn, ǹjẹ́ tó ń jẹ ni wọ́n ń jẹ, ǹjọ́ darí ọ̀ ń darí òde bọ̀ ọ̀rẹ́ lọ́wọ́ fún ìyá rẹ̀, èmi ń ṣe bẹ́ẹ̀ fún ìyá mi, Ọlọ́run bá ń kẹ́ ń pẹ́ láti kí á mọ̀ nísìnyí. Bàbá lọ tà àti mo tẹ̀lé àbá mi lọ́wọ́ àti tó bá dé ń lọ yanu, ń sì ra ẹran, ń ra ta, ń gbogbo nǹkan lèmi rà wá, màmá mọ̀dé yóò sì kì mí, ó kú àlàbí, èwo ló tún bá ọbẹ̀ ní. Wọn ò ní lọ ayé ìnira, Ọlọ́run sì ń sáyẹ̀nsì ìjọ náà, ìyẹn láyé ìnira rárá, ń ọmọ kankan wò, ń ọmọ tẹ̀sùbá wò, èmi kò ríra mi bẹ̀lẹ́ ń gbọ́wọ́ fẹ́ nìkan.
أحدهما أو كلاهما.
N ò fi kankan kúrọ́ láyé mo ti dúró yìí. Bọ́ọ̀bá sì bẹ̀mí wá sí ọ̀sán wo ni, torí mo ṣe wàhálà, ń bá bọ̀ mí kan. Ó ní wà á mínú bima anzaltu musaddiqan lima ma'akum wala takunu awwala kafirin bihi wala tashtaru bi ayati thamana.
قليلا.
Suratul Baqara nù. Ẹ má ta àyà mi lọ́pọ̀ o. Ẹ̀yin màmú bí táà ti ń rẹ̀ yín jẹnu. Ọba ṣe pé ẹ̀yin màmú ní mítìnì ni, tẹ́ ẹ̀ ní mùnàfíkì láàrin yín. Tẹ́ ẹ lẹ́mẹ̀nu ọ̀nà mọ́sálásí pé ẹni bá bá rẹ̀ bá kú lóru ká tó lè wẹ̀ 100,000. Wọ́n mọ̀ yìí. Ẹni bá bá rẹ̀ bá kú lọ́sàn-án ká tó lè wẹ̀ 50,000 yóò kó kalẹ̀ báyìí.
أحدهما
Àgbẹ̀tọ̀ ayélujára ayélujára ẹ lọ wẹ̀. Àmọ́ ńgbà tá a ní mítìnì, ẹ lọ pé mọ́mù. Ẹ lọ ẹ̀kan wíńdò wọn. Wọ́n wàá gbà. Alájà kúrìsì. Ayọ̀ abẹ́kálẹ̀ wọ́n kílò tó mọ́. Ọ̀gbọ́n bàbá yóò dìde mọ́nu láìsí kọ́bọ̀. Ọba tó wá di bí àgbà náà. Ẹ bá dádúgbò mi, irú àdúgbò tí yìí à, Ọlọ́run fún àlùbáríkà sádùúgbò mi. Ẹ dádúgbò mi wọ́n máa lọ ná àwọn owó òsì kan fáfá. Fífítì náírà méjì, omi ti ya bí ọ̀nà bíi mẹ́rin. Wọ́n á kó kalẹ̀ wọn, Ọlọ́run pé rí jìn wọ́n.
Àbí kí wọ́n lọ gbé mọ́mù kan wá láti àdúgbò míì. Wọ́n máa torí mọ́mù nì náwó. Ha Alhaji Buhari ní kó tó ké tí wọ́n fẹ́ ké fókun ní 200,000. Ìmáàmù nìkan ni ó sì kú o, yọ wá bá kú ládùúgbò wa níyì o. Àwọn àtàdúgbò ni o. Ǹjẹ́ tọ́jú àwọn mọ́mù àdúgbò yìí? Ǹjẹ́ tọ́jú wọn? Kátà mọ̀ pé Buhari ní sèǹkan yóò lọ gbé mọ́mù mi wá. Gbogbo ẹ̀ máa rọrí owó tí wọn ò lè ná wájú ìmáàmù àdúgbò tó ṣe fóun là ń rí pè bí nǹkan bá dé wọ́n máa lọ ná wájú àwọn mọ́mù yìí. Bàbá Buhari ní kí wọ́n tó ṣe báwọn 250,000. Ẹ owó ọpẹ́ ẹ wá jẹ́ nìkan ogún lẹ́kejì tó wọ́n lágbára ń pa àwọn ìmáàmù àdúgbò mi wá. Àyàn wà bẹ̀rẹ̀. Ayé Alhaji Buhari ní 1,500. Owó ọpẹ́ lẹ́yìn tó ná 250 fún ẹnìkan. Bá a ti ń ṣe nù ẹ̀yin lẹ̀ ní mítìnì. Bá a bá débi òkú ọ̀hún àsọ̀lẹ̀ àdúgbò tiwa ní inú àsìgbọ́dọ̀ ọ̀rá àfáà mi kọ́ wá kírun láti ta ìmáàmù àdúgbò wa náà lọ́gbọ́dọ̀ kì. Àìlófin wọn ní níjẹ́yà òdi àwa àfa àdúgbò tó ti pẹ́ ẹ̀yin lẹ́ ń ṣàánú wa, ẹ̀yin lẹ́ ń ṣe wá àti fún wa, ẹ̀yin lẹ́ ń gbà wá, ẹ̀yin lẹ́ ń lọ wo bó wọn ti ha sàárè wa, ẹ̀yin lẹ́ wo sókòkò tó àbí ògùn tó. Ẹ máa ń gbẹ́ngbà náà ẹ gbàgbé pé ẹsẹ̀ mẹ́fà ni ẹsẹ̀ mẹ́fà náà ni ọgbẹ̀yìn kálukú ni. Mo kí sùúrù ọ̀rẹ́ mi, gbogbo tó ń bá ń fẹ́ Ọlọ́run máa ṣe.
آمين.
Insha Allah. Ọlọ́run ó gbé olókè ọ̀tá.
آمين.
Ọlọ́run Al-Qur'anul Azim.
آمين.
Ó sì lọ́ta kan torí bàbá Sàràkí náà lè lọ́ta. Ọlọ́run kọ́ wọlé ayé wọn náà yóò dúró tì ọ́. Pákú ǹjẹ́ ńlẹ̀ kí n rí ọ náà?
آمين.
Dìde. Bàbá ìmáàmù ǹdẹ dáadáa mọ́ tẹ̀. Wọ́n pé ńgbà náà ẹsẹ̀ mẹ́fà ni a sẹ́sẹ̀ mẹ́fà lélẹ́yìí. Jókòó lẹ̀ èyí páàlì. Àwọn yóò tẹ̀sẹ̀ mẹ́jọ. Kí ló wí?
أحدهما أو كلاهما.
Gbogbo ẹ̀yin máa mú tẹ́ fẹ́ jókòó lẹ̀. Bá a ṣe wá sí náà ní bá a ṣe tẹlẹ́kùn gan mélòó ni yóò sunkún nù yín? Bá a ṣe tẹlẹ́kùn nísìn mélòó ni yóò sunkún nù yín? Gbogbo wa tójú wa ti dáńbi ebi. Lára ànira tá à ń lò lọ́wọ́ ní Kwara State nísìn. Lára àyà tá à ń jẹ lọ́wọ́ nílùú yìí nísìn. Bá a ṣe wá sí òkú. Àwọn èèyàn kan máa wò ní pé à eré rẹ̀ tiẹ̀ ti gé tọ̀. Lóun ó jẹ bọ́lọ́n dáadáa. A ní sunkún. Ìnira yóò ju omi ọjáde lójú. Èyí tá a bá ní ọ̀dàgbà sí ọlọ́wọ́ nù wọn máa padà nù ni. Tọ́jú wọn kí ni Kùránù tó wí.
فلا تقل لهما أف ولا تنهرهما.
Abdulateef eléèkó ara òkèwù. Bí ìbá tó gbà bá àwọn ọmọ àgbà kan ní ṣe wá sí. Nǹkan ọ̀rá kí àwọn àyà ń sì ṣàdúrà yín máa lọ. A máa lọ bí tó tún kọ́tà tó ń lọ. Òkèwù. Ìwọ tí méjèèjì tiẹ̀ ń bẹ láyé àbẹ̀yọ̀ kan lọ́sẹ̀ kù. Fala taqul lahuma uffin ọ̀gbọ́dọ̀ sí sí ọmọ láyéláyé.
ولا
Kìí ṣe bódìgbà tó bá ní sí ọ̀yẹ́ àlájà kí kò dìgbà hàn. Láàárọ̀ yìí sì ń sọ fún ọ. Mo lówó aṣọ obìnrin lẹ́yìn tí ìrí tèmi dá. Alájà dàpọ̀ ẹ̀jẹ̀ ń gbádùn yàrá. Owó aṣọ obìnrin léwo ni. Èlùbọ́ tẹ́ jẹ́ ní wá mi ti rí nísìn. Ẹ tún tọ́ lánàá ẹ lọ́bẹ̀ tán. Ẹ tún nígbà náà owó aṣọ obìnrin lé o ti ṣe sí ọ. Ìyá rẹ nu níjọ́ kan ní ìfẹ́ nù fa ikùn rẹ báyìí. Ẹnjọ́ kan lọ ń yàgbẹ́ látara atan rẹ̀ méjèèjì sínú pò. Ẹ̀yin múndí àwa tòní. Pampers ti kó àlùbáríkà tẹ̀yìn orí lára ọmọ ó ti kó lọ́mọ yín lọ́wọ́. Pampers ni àwọn ìyá tàná wọ́n fọwọ́ fà mí. Wọ́n fọwọ́ fa ilé mi. Wọ́n sì wọ́n ọmọ nì. Yóò wẹnu ọmọ rẹ̀ báyìí yóò sì fà á pò yóò jọ tán bẹ̀ yóò wá tú. Sẹ́yìn ti sìn ẹ nígbà náà lè máa dá sà. Ìwọ́n tó ṣe pé ìgbẹ́ tí ń bẹ́ ń dìrì ọ̀dà. Àwa dà níjọ Abacha. Ẹ ní pampers ní àbí tissue paper.
فلا تقل لهما أف ولا تنهرهما.
Sí ọmọ kò gbọ́dọ̀ tẹnu rẹ̀ jáde, ọmọ ṣe bẹ́ẹ̀ fún wọn náà, ọ gbọ́dọ̀ jágbe mọ́ wọn, ọ gbọ́dọ̀ pòṣé sí wọn, ọ gbọ́dọ̀ sùn wọn lóhùn, ọ gbọ́dọ̀ kùn sí wọn. Ẹ wo tí ń bẹ lára bàbá àtìyá, bóun ló ṣe bàbá rẹ àtìyá rẹ wọ́n ọmọ ìyá mi ti bẹ ní. Tí wọ́n ń ṣe kó sáwọn ẹ̀yà. Alájà ẹ máa serious lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Alájà ní bá mi. Ọmọ aláyè rí ọ̀dà ọlọ́sàjọ yóò pè é. Àárín ìwà àtọlọ́wọ̀n ọ̀dà, báàrin ìwà àtàwọn tó bí ọba ti dá, àárín ìwà àtọlọ́wọ̀n ọ̀dà. Àfẹ́gbẹ́ ayé wa ṣáàkì Tara li ujuda jamila.
أيها الشاكي
Mo pè wọ́n tó ń pariwo kiri.
ما بك داء.
Ayọ̀ àṣàkì olólélé ọlọ́ọ̀bá òlébá.
أيها الشاكي
Ọlọ́wà wá wá òrí òlè rí.
أيها الشاكي
Ọlọ́fàáfà kò tóra wọn kò lè tóra wọn.
أيها الشاكي
Olókójọkójọ kò dúró lójú kan kò lè dúró.
أيها الشاكي
Èyí ṣe tó fi ń wa tó fi bẹ́gbẹ́ mu. Èyí ṣe tó fi níláárí bí ṣé wulẹ̀ kejì. Ebi kéwù náà lẹ́jọ́ ké. Ebi ìwé náà lẹ́jọ́ ká. Ebi ẹjọ́ kọ́ sí ọwọ́ ni. Èyí ṣe tó fi níláárí bí tiẹ̀. Àṣẹ má bí kádà òun.
ما بك داء.
Ajẹ́tùmọ̀ bí ìwọ náà wo bó ti wí. Má bí kádà òun.
ما بك داء.
Bàbá wọ́ gẹ̀rí fẹ̀sibúùkù ó ní kò ṣe ń dáadáa fi ń kún.
ما بك داء.
Bàbá tó ní ìmọ̀ tẹ́yìn rẹ̀ ó náà fi àwọ̀ ọkà fi kún.
ما بك داء.
Àmọ́ bí kàdá gbogbo tó ń wí ni pé wọn bá tó kó bójú mu wọn wá wá mú orí wọn nínú ilé làwọn ti ń ṣe mí ẹ wọ́n ní ṣe yàtúpà kan bẹ́ẹ̀ nínú ilé wa ẹ̀yin àbúrò jáde àbí Ọlọ́run ṣàánú yín o. Wọ́n wá wò báyìí. Wọ́n kúrọ́ nù o. Ìyá pupa kan bẹ́ẹ̀ nínú ilé yín ó ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bí n bá jáde báyìí ni ẹnu ọ̀nà ìyá pupa wọn náà ni ìyá wọn náà ni àáfàá ní irọ́ ni. Má bí kádà ọ̀hún.
ما بك داء.
Ẹ̀yin lẹ́lẹ́kọ̀ọ́ àná má bí kádà ọ̀hún ọwọ́ wa ò rí rárá. Ọ̀tá kankan kọ́, ọ̀tá kankan ò sí ọ.
ما
Ọ̀tá kankan ò sí ọ. Ìjọ ọmọ ibi tí wọn náà ti ń jì tá àtọ́rọ̀ rẹ̀ òfin dáa.
الله كن جميلا ترى الوجود جميلا.
Àṣé Jagaban Port Harcourt ẹ̀yin àfa ẹ̀ wí ni.
كن جميلا ترى الوجود جميلا.
Ìwọ náà kún jẹ̀mí lọ dá sọ́lọ́hún.
كن جميلا.
Tọ́jú bàbá rẹ̀.
كن جميلا.
Ìwà rẹ̀ pẹ̀lú ìyá rẹ̀.
كن جميلا.
Wọ́n bẹ̀ ni wọn ò sí máa jẹ́ wà lọ́kàn rẹ pé àwọn lòún rí.
كن جميلا.
Ilẹ̀ tí wọ́n ní wọ́n ta gbogbo ẹ̀ torí kó lè bẹ́gbẹ́ mu.
كن جميلا.
Lẹ̀kẹ̀ tí wọ́n fi sí yá wa gbogbo ẹ̀ ni wọ́n lù ta torí pé ká lè bẹ́gbẹ́ pé.
كن جميلا.
Kò lè lọ pólì, kò lè lọ yunifásitì, gbogbo ilẹ̀ tí wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n lù ta.
كن جميلا.
Àṣekún jẹ́mìlá táralì wùjúdà jẹ́mìlá.
كن جميلا ترى الوجود جميلا.
Bọ́ọ̀ bá ti dá a sọ́lọ́hún, pàkú bẹ́ẹ̀ bá ti dá a sọ́lọ́hún, ó parí. Táralì wùjúdà jẹ́mìlá wọ́n náà rà ayé rẹ̀ ó sì máa dà.
الله جميلا.
Kí ló máa yẹ àwọn Sàràkí dá báwọn?
الله
Wọ́n ti rọ owó sọ́dọ̀ àwọn àfáà nígbà tí owó tó níyì dì sí náà wọ́n tún wá ń rọ̀ ọ́ sí i. Kò síjọba kan tẹ́ lò láyé táwọn ní Sàràkí wọn ní síbẹ̀. Ọlọ́run ní mọ́mọ́ ṣẹ̀san ni ẹ̀san bẹ̀ bọ́ bá tọ́jú wọn tó tọ́jú bàbá tó tọ́jú ìyá ọ̀gbẹ̀san. Ń bọ̀ ń bọ̀.
وكل
Bàbá wa mẹ́jọ kó wọ́n sì ké kura. Wọ́n ti ju Ọlọ́run lára wọn ni. Bá ń wí méjì kí n máa lọ.
ما ينفع للميت بعد موته.
Ẹ̀yin lẹ́lẹ́kọ̀ọ́ àná. Kò sí kankan tó lè máa ṣàǹfààní fòkù lẹ́yìn ìgbà tó bá kú tán.
منهم الدعاء.
Inú àwọn tí ọmọ ṣe láǹfààní wọ́n bá kú tán. Inú ẹ̀ ní kíni?
الدعاء.
Kílẹ̀ kìlẹ̀ ní Abdulatif Jagaban láti Port Harcourt ní tẹ́ ẹ pè wá sí ní pé ẹ bá wa bẹ lọ́hùn fún bàbá wa àtàwọn tó ti lọ nínú ilé yìí. Àdúrà wọn máa wúlò fún wa.
بعد كل دبر الصلاة.
Bàbá tó wù ọmọ gbogbo òru wákàtí márùn-ún tá à ń kírun. Ha ìwọ ọmọ tó o bá kírun ayé rẹ̀ ò lè dà. Àwa ṣe kankan láyé ìrun la wá kí.
Bí ìbá ṣe pàdé ń padà ń padà ń jọ́nà lọ́hùn ká kí wọ́n yà síbẹ̀ wọn. Ọlọ́run ní tọ́ bá tún padà wá ní àsùbá nìkan lè bá máa kí láyé ẹ̀ ní kí wákàtí máa. Olùsìn kan nígbà tá a kéwú débẹ̀ nú àwẹ̀ wípé àsùbá nìkan lè bá máa kí ó ní ooo kí ló wá ṣànábì tí ó padà. Márùn-ún yìí náà eléyìí ibú ọwọ́ rẹ̀ ọba wa kí.
بعد كل دبر الصلاة.
Ìwọ ọmọ bọ́bá tó kí wákàtí márùn-ún tán ẹ̀rí bàdà kúlù tó bìrì sọ̀rọ̀ lẹ́yìn gbogbo òun tá a bá kí tán tún jòkó Ọlọ́run bá kẹ́ ìyá mi bá kẹ́ bàbá mi òkè kúrò aláwù tán òkè fún wọn òǹdè ńlẹ̀ bàbá tó kára sáré tán mú un máa ṣàdúrà fún wọn bọ́ bá bá lọ tán inú tí wúlò fún wọn nù.
صلاة. ومنهم الصدقة.
Inú tí tún wúlò fókù òun ni sádàkà gbogbo àbùlàtí gbogbo sàrà àtẹ bá ṣe lónìí inú bàbá wọn dùn láti kíá mà ní.
إما بالمال.
Ọ̀rọ̀ wọn tí wọ́n bá fi sáyé tí ò tọ́jú wọn, wọ́n lóru àlàmísì wọ́n máa wálé, àwọn rúhù wọn máa wálé, wọn ò ní wá ní jìsìmíyà àmọ́ wọ́n wà ní rọ̀hìyà, ẹ̀mí ẹ̀ wálé.
أكرمك الله. أكرمك الله.
Ẹ wà àwọn bàbá wa jọ wọn àná àwọn ìyá wa òru àlàmísì wọ́n wà rú ọkà láàyè wọ́n máa gbé sójú ọ̀nà wọn ní tó ọkọ mi Àdìsá bọ́lá bá ní ọdẹ tó oúnjẹ nìyí. Ọlọ́run sì ń wà níyàn wọn jọ náà pé kò fẹ́ kébi ọ̀pọ̀ kọ́ òun, kò fẹ́ kébi ọ̀pọ̀ mọ́ òun bá a ti ń ṣe ń jọ náà nù. Bàbá wa délé mi òkú máa wálé yọ wálé tọ́ba wálé bóyá wọn ma bóyá pálọ̀ rẹ̀ ni wọ́n fi ṣe ilé bọ́ọ̀lù dédé gbà tó ń dé àwọn òkú ẹgbẹ́ rẹ̀ náà sì sí wa. Àwa náà wálé ba bá a ti dúró yìí, ìwọ náà wálé ba. Ọlọ́run jẹ́ arọ́mọdé gbẹ̀yìn wa bíi tàwọn Abdulateef yìí ni o, bíi tàwọn ọmọ bàbá wa ilé èkó àrà Àlàbí yìí ni o.
آمين. Àwọn táwọn Abdulrazaki, ní tàwọn Abdulrazaki.
Ọlọ́run jẹ́ arọ́mọ bàbá wa bíi tàwọn Abdulrasaki gbogbo yìí, Ọlọ́run jẹ́ arọ́mọdé gbẹ̀yìn wa ni o. Òkú ọ̀wà wálé, àwọn yòókù wọ́n fọwọ́ kú, wọ́n fẹsẹ̀ kú, wọ́n dúró takùtọ̀ sílẹ̀ tiẹ̀ ni wọ́n náà wọlé. Ẹ òun wọlé dé ọba wọn tí wọ́n ṣe ego yọ wá padà pẹ̀lú ìbànújẹ́. Àwọn òkú wọn máa bí yéé ṣe orí kankan mú jáde, àwọn ọ̀rọ̀ máa rí gbẹ̀yìn ni. Tọ̀ lágbájá lágbájá ẹ ní pẹ́ lẹ́ẹ̀fì máa bọ̀ wá. Ìwọ ń tiẹ̀ o lè jí láago kan òru kíní pẹlẹbẹ tó kàsápò kọ́ ọ máa já mu, àmọ́ ò lè bẹ Ọlọ́run fáwọn tó bí ọ tó fi jogún ilé. Ọmọ tiẹ̀ náà ń bọ̀ wá, òun náà wo igbó yóò tó kíní tẹ́ǹtì tí ọmọ tú lérí sàárì ẹ̀ kàmá tù dínú tù dànù. Èyí táwọn bàbá wa Àlàbí ṣe fáwọn tó bí wọn lọ́lọ́run dá padà fún bàbá wa Salman Àlàbí olóòkú àrà lára àwọn ọmọ yìí.
إما بالمال
Ó lè ṣe sàárà pẹ̀lú owó
أو باللباس.
àti ẹ̀mọ̀ pẹ̀lú ẹ̀ ń bẹ ní ìta àbá àwọn libas àbí pẹ̀lú aṣọ.
أكرمك الله. أو بغرز الشجر.
Bàbá lágbára yín o lè wo yídì báyìí, ó sì kọ́ àgbẹ̀ àwọn igi tí lẹ́ka tí síbògì o lè lọ́ọ́ gbìn sí yídì tó ní sọ fẹ́ nìkan gbogbo ìlú kọ́ bàbá mi Ọlọ́run gbogbo ọmọ tó bá ń jòkó lábẹ́ igi yìí láyé tí wọ́n bá ń rí bògì tínú wọn ń dùn wọ́n sábà máa mú ládàá rẹ̀ bá bàbá mi ó lè ṣe é.
ومنه قضاء ديون الميت.
Nínú ẹ̀ tí máa jẹ́ ìgbẹ̀yìn fọkùnrin dáadáa, inú àwọn tí bàbá bá jẹ ń gbèsè ó lè san.
ومنه قضاء ما فاته من الصيام.
Àwẹ̀ tí bàbá rẹ̀ bá jẹ àbáwẹ̀ tí ìyá rẹ̀ jẹ, for example agbàwẹ̀ dé 15 ìyá rẹ̀ jáde láyé, tọ́lù ká àwẹ̀ kú 15, ẹ má jẹ́ ó gbé lọ, ẹ má jẹ́ ó gbé gbèsè ní lọ. Síkírá ìwọ wọn ní ogbé Toyota táwọn alájà ń lò, ìwọ gba 10, àwa mi tí mo rí kankan mọ́ gba 5.
ومنه بناء المسجد.
Nínú ẹ̀ tí wọ́n máa bá òkú kọ́ mọ́sálásí fún wọn. Ẹni tí ọlọ́ọ̀ ra lẹ̀ tó sì rà á ní plọ́ọ̀tì méjì náà mọ́ nídìí, ẹ bá kọ́ Central Mosque ẹ wá kọ́ sí.
ومنه
Alhaj Salman Alabi ilé èkó àmọ́ Central Mosque.
الله
Gbogbo àwọn bá ti ṣe Allahu Akbar níbẹ̀ dáadáa ń lọ bá bàbá ní lálẹ́ kíá mọ̀.
الله. ومنه قراءة القرآن.
Àbá ọlọ́jẹ̀ inú ẹ̀ òun ni kíni ọ̀pọ̀ àwọn àfáàjọ irú ìtẹ̀túnṣe lónìí ẹ̀rí àwọn làrí Ọlọ́run ní wọn ò lọ́fíìsì kan lẹ́yìn Ọlọ́run tí wọ́n bá rí àyín náà wọ́n jà mọ́ra wọn lọ́wọ́ nísìn.
أكرمك الله.
Ẹ sì pè wọ́n ní wọ́n wá ganu sí i. Èmi tí ń sọ̀rọ̀ yìí náà ń ọ̀rọ̀ ju wá ẹ pè mí ni. Ẹni wọ́n ké Kùránì ló kọ́ ọba yín, ó ké ló kọ́ ya yín. Náà ẹ ẹ
Níbi tẹ́ ẹ sọ tẹ́ ẹ mẹ́nu báyìí lẹ́tùn bá fi ṣàdúrà fún Abdulateef Elekuara. Masalasi Khairatullah Central Mosque ní Rivers State. Bó ṣe tóbi tó, ó ní wọ́n lọ ra pákó bẹ̀. Pákó tí ẹ fi rúùfù bẹ̀ jẹ́ 2.8 million. Ó sì ní wọ́n lọ kàn.
ló kọ́ bàbá wa sàmà. Ẹ.
Ó tún wá ra bọ́ńdù páànù mẹ́rin tí wọ́n ta bọ́ńdù kọ̀ọ̀kan ní 480,000. Ó sì tún ra fani Khairatullah.
Àá lóhùn náà àá àá ṣe é rí báyìí o. Àmọ̀ bá tún débẹ̀ wọn o.
سنندم كلنا.
Bàbá wa ìmáàmù àgbà lókè ọ̀rọ̀ bọ́sẹ̀ ọlọ́jàrí yìí pẹ́ àṣẹ sànáńdìmù.
كلنا.
Sùúrù ọlọ́jẹ gbogbo wa yányá la sábàmà. Abdulateef Eleko àná fọkànbalẹ̀ fọkànbalẹ̀. Bàbá nítorí ló ṣe ní Port Harcourt ni. Abdulateef lọ fi 5,000 sápò bàbá wa ìmáàmù àgbà lókè àlọ́ bọ́sẹ̀. Ẹ́ ó ní mo ní kó wọ́n fún yín ní 5,000 àmọ́ ló kọ́ mi òun sọ di 10,000 lọ́ọ́ kó sí bàbá lápò kẹ́ ẹ bá délé ẹ ṣàdúrà fún lẹ́yìn tó ṣe sílùú òòlù táwọn ọmọ nìyẹn.
أخيرا كان أحد من صحابة رسول الله
Níparí. Níparí kí n lè sọ máìkì ilẹ̀ ọ̀kan nínú àwọn sàábì ànábì Muhammad. Àbọ̀ ọba tí o bá ànábì òye wò kó lè rántí náà.
على فراش الموت
Bàbá wa ń bẹ lórí ibùsùn báyìí ń retí ikú.
فنطق بثلاث كلمات.
Fanataka bi salasin kalimatin lórí pé retí ikú ni ó wá sọ gbólóhùn mẹ́ta.
ليته كان جديدا.
Jagaban ẹni tí ń kú lọ́ba ó ní laytahu kana jadidan ọmọ ṣe o ìbá sì jẹ́ pé tuntun ni ọsọ báwọn ọmọ ṣe o ìbá jẹ́ tuntun ni kí ni máa fẹ́ Alájí kílẹ̀ ń wí ọ̀dàkẹ́.
كان جديدا. ويذهب في غفلة ويفيق.
Wọ́n yẹ sáábù fi gaflatin fayafiqu ọba dákẹ́ lọ gbádàrí nígbà tí èèyàn dákú ń bọ̀ ya tó tajú.
وهو يقول ليته كان بعيدا.
Ha bàbá ìmọ̀ ọmọ gbà ó tún ní ọmọ ṣe o ìbá tiẹ̀ wá jìnnà. Àwọn ọmọ tó ṣe Aláàjì ẹ̀kọ́ wí kan ẹ̀ lọ́mọ̀ ṣe o ìbá jẹ́ tuntun ẹ̀tún wí kan ẹ̀tún ní ọmọ ṣe o ìbá jìnnà kí ló tún ṣe?
ويذهب في غفلة ويفيق.
Ó tún dákẹ́ lọ gbàdára nígbà tó ti kú.
وهو يقول ليته كان كاملا.
Nígbà tó tún yàjú sáyé àwọn ọmọ tó ní à wọ́n ti fi yàjú o kí ló wá wí ó ní ooo.
ليته كان كاملا.
Ah wọ́n mọ̀ ṣe o ìbá tiẹ̀ wá pé ìbá jẹ́ tuntun ìbá jìnnà ìbá mọ̀ ìbá pé. Alájí àwọn ọ̀gbọ́n tẹ̀ ń sọfà ẹgbẹ́ mi wá wá tiẹ̀ fún wọn lómi mu o.
وبعدها فادت روحه.
Ha nígbà ó ṣe ọ̀tàjú báyìí ń tají ẹ̀mí rẹ̀ bọ́.
فذهب الصحابة إلى رسول الله
Àwọn sàbẹ̀ wá lọ ọ̀dọ̀ Ànábì Muhammad.
ليسألوا عن هذه الكلمة.
Wọ́n wá lọ bá ìwọ Ànábì àtúndé o adé o lágbájá tá a lọ ọdún ẹ̀ ní tó wí nì.
فقال له رسول الله
Ànábì wá dá wọn lóhùn.
إن هذا الرجل في يوم من الأيام
Ànábì ní sẹ́yẹrẹ ọkùnrin ni ìjọ kan nú àwọn ọjọ́.
كان يمشي
Ń rìn lọ.
ومعه ثوب قديم.
Wọ́n máa wú.
ثوب قديم.
Ọwọ́ ní aṣọ kan ó gbé dání aṣọ òun ti pẹ́ ó ní rìn lọ bẹ́ẹ̀.
فوجد مسكينا يشتكي من شدة البرد.
Ọwọ́ adítálíkọ̀ Ọlọ́run kan bí kéèyàn máa lọ kọ́kàn bẹ́ẹ̀ nìkan bàrà dání tó jẹ́ gbàlagbà tó jẹ́ tálíkọ̀ Ọlọ́run tí wọ́n fi yé.
Fẹ́lẹ́fẹ́lẹ́ púpọ̀, òtútù mú ọyẹ́ yìí sọ lónìí báyìí, ọwọ́ wò.
فأعطاه ثوبا.
Aṣọ tó gbé dání, bàbá ẹgbà agbádá ní ṣòkòtò bùbá wà ń bẹ̀ fìlà ẹ fi bóra ẹ wọ́ kó tóbi lára yín díẹ̀.
فلما حضرته الوفاة رأى كسرى من قصور الجنة.
Nígbà kúdé, wọ́n wá ń fi hàn àwọn màláíkà gbé wá. Ẹ̀mí ń kú díẹ̀ tí ó bọ́ lára ẹ̀nu àwọn màláíkà wá gbàwòrán pẹ̀tẹ́ẹ̀sì wá lálìjánnà.
فقالت له الملائكة الموت هذا قصرك
Àwọn màláíkà wá sọ fún ìwọ bàbá àzá
قصرك.
pẹ̀tẹ́ẹ̀sì rẹ tó dé sí mi.
فقال بأي عمل عملت؟
Àwọn màláíkà irú sẹ́wọ̀n mo ṣe tí fi dé sí ìwé ìlàjànnà.
فقالوا بصدقة على مسكين بثوب بالية.
Àgbàlagbà tó tutù mú tó fún lásọ, aṣọ tó fún ni ládàá tó lọ́n fi fún ọ nù.
فلذلك يقول ليته كان جديدا.
Ànábì ní káríwá àkọ́kọ́ jẹ́ wá béèrè nítorí ó wí nu pé ah ooo létà o káàní àjàdíta ah ọlọ́mọ ṣeun bí ó bá ti pàṣọ tí n ti ń lò tipẹ́tipẹ́ kọ́ ni kó sì wá lọ jẹ́ pé tuntun ni mo fún un.
جديدا.
Wọ́n ní tó wí nu pé ah ìbá ti jẹ́ tuntun.
وكان في يوم راهب إلى المسجد
Nígbà tó dijọ́ kan ń tún rìn lọ, ń lọ mọ́sálásí pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lẹ́ni tí ń lọ sí lọ́hùn. Àì máa lọ mọ́sálásí á máa wo hàn hàn inú gbígbà ìjọba tó ṣẹ̀ṣẹ̀ sọ gbó lẹ̀ níjọ wọn gbígbà tó ṣẹ̀ṣẹ̀ tó gbogbooro lẹ̀. Àì máa lọ mọ́sálásí wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀dàlì kí má bò wọ́n, ẹ̀dàlì kí má bò wọ́n, ọmọ wa wò hàn gbígbà tó ọ̀rọ̀ lọ́hùn. Irọ́ ń gbogbo ẹ̀kọ́ sẹ́ni ọ̀rọ̀ lọ́hùn nù wa. Irọ́ ni babalá tìmù ni jìbìtì gidi ni. Ọ̀sáfà kan tọrọ lọ́hùn ẹ̀gẹ́ ni ẹ Ọlọ́run ní sọ́mọ́ alákọ̀ọ́kọ́ yìí ó lè ní ọ́.
فرأى مقعدا
Nígbà tí wọ́n lọ mọ́sálásí ni ọwọ́ á rí arọ.
يريد أن يذهب إلى المسجد.
Arọ ni náà jáde lẹ́nu ọ̀nà tiẹ̀ ń bọ̀ arọ ni ọwọ́ á rí pé mọ́sálásí lòun náà tó ń lọ ń wọ́ lọ ṣeun jẹ́ntù ń wọ́ lọ mọ́sálásí mọ́sálásí lòun lọ ó ní hin.
فحمله إلى المسجد.
À lọ́ba bẹ̀rẹ̀ ńlẹ̀ ọba gbé mọ́sálásí lèmi náà lọ ó sì gbé.
فلما حضرته الوفاة
Nígbà kú wá ń súnmọ́ tó dé tán.
رأى كسرى من قصور الجنة.
Àwọn màláíkà tó gbé wá, wọ́n tún gbé pẹ̀tẹ́sì wá.
فقالت له الملائكة الموت
Màláíkà kún wá ń sọ fún.
هذا قصرك.
Tàkọ́kọ́ ọ̀tọ̀ ní orí pẹ̀tẹ́sì ẹlẹ́ẹ̀kejì tún ní lálìjánnà.
فقال بأي عمل عملت؟
Ó ní dákun màláíkà wá iṣẹ́ kí mo ṣe tí mo fi dìsáàfù eléyìí lọ́dọ̀ Ọlọ́run.
فقال له حملت مقعدا.
Wọ́n ní arọ tó gbé lọ mọ́sálásí, arọ òun ni iṣẹ́ ládàá tọ́lọ́run san ọ́ nìyí.
حملت مقعدا ليصلي في المسجد.
Arọ tó gbé pé kọ́ lọ́ọ́ kírun mọ́sálásí òun ni.
فقال إن المسجد
Àwa ni ẹ̀rí mọ́sálásí.
كان قريبا.
Mọ́sálásí òun sì wá súnmọ́.
فلذلك يقول ليته كان بعيدا.
Abájẹ́dù wọ́n ní ìdínú tó fi ní ó léta o kana ba'ida.
بعيدا.
Ọmọ sí o kí mọ́sálásí ló sì jìnnà ńjọ́ náà pé ìpé kí n tó gbé lọ́hùn kí n máa làágùn bóò ní ọ̀bá ti tún wá rí lónìí. Ọkẹ́ ẹyọ kan.
وفي يوم من الأيام
Alábìnrin ẹlẹ́kẹta tó sọ fún yín ń gbọ́ tún dijọ́ kan nínú àwọn ọjọ́.
كان يمشي ومعه بعض الرغيف.
Gbogbo èèyàn kí bàbá bá àkàmọ́kànlá àwọn náà ní ká kí wọ́n dákun. Bàbá wa ní náà ìbí àgbà lábáyàwó ẹ̀dá kan bàbá wa ìmọ̀ àgbà lókè làmọ́tò ní ká kí yín púpọ̀. Ọkàn mi bẹ lára ń bọ̀ àwọn àyẹ̀wò àmọ́ àgbọ̀n jòkó. Ẹ̀mí yóò gùn dáadáa sà.
آمين.
Náà
كان يمشي ومعه بعض الرغيف.
wọ́n ní tún lọ́jọ́ kan ńlọ́jọ́ kan ńlọ́jọ́ kan ọwọ́ gbé búrẹ́dì bí kéèyàn jẹ slice bread bíi mẹ́rin.
Ó tún gbé nǹkan dání.
فوجد مسكينا جائعا.
Ọwọ́ arítálíkà Ọlọ́run tẹ́bi ń pa.
فأعطاه جزاء منها.
Ẹ̀rí fa àtọ́hù yúzà ánì.
جزاء منها.
Ọwọ́ amú àbọ̀nú búrẹ́dì ni ọwọ́ fún ngbà.
فلما حضرته الوفاة رأى كسرى من قصور الجنة.
Nígbà ọjọ́ ọkú dé, wọ́n tún gbé wá hàn. Pẹ̀tẹ́sì kan tún ní o, àlùjánnà náà tún ní o.
فقالت له الملائكة الموت.
Gbogbo ẹ̀yin àgbàlagbà kẹ́tẹ́ máa ń bẹ́nu létẹ̀ ẹ̀jẹ̀ yẹn gbádùn. Tí gbogbo àwọn máa sá lọ gbogbo ọ̀nà gẹ̀rẹ̀ wú tán, máa yín lọ́wọ́ ńlé. Ẹ sì burú lóru náà lẹ́ẹ̀ máa pàfọ́ọ̀mù. Ẹ̀rí bọ́lọ́wọ́ ti lálà sí yín kẹ́ tó kú. Lẹ́yìn gbé mọ́tò wálé bẹ́ẹ̀ bá ti lè fọwọ́ kàn báyìí, ó kú Àdìsá, wọn kọ́ ni ní ọ̀pá. Ẹ máa bá ń so. Nígbà bá ti da pákó dé ọ báyìí, tiẹ̀ bá ọ. Tí wọ́n da yẹ̀pẹ̀ lé. Gbogbo ìlú ló ṣe, gbogbo ìlú lèèyàn lè fi mọ́dá mọ́ jẹ́ ń tàn wọ́n pé mo kú. Nílò mi ní nǹkan o. Bọ́ bá lọ tàn wá, awẹ̀ ọ́. Wọ́n pè ń ṣe ẹ̀mí nì. Tẹ́lẹ̀ ọ̀rọ̀ sọ, wọ́n fi yí ọ, wọ́n fi ń dì ọ́, òní ń tàn wọ́n ni. Wọ́n wá gbé ẹgbẹ́ la ilaha illallah, la ilaha.
لا إله إلا الله.
Àwọn bàbá ìmọ̀mù ní ẹgbẹ́ ẹtú ti lè rí ni, ẹtú ti lè rí ni, èmi ti rí, èmi ti rí. Wọ́n gbé ọmọ tó pákó sí, wọ́n tó bọ̀, wọ́n tó bọ̀, wèrè ọwọ́ rẹ̀ ọ̀pọ̀ ń tàn wá. Tí wọ́n bá yẹ fi ewé bọ̀ ní ìfẹ́ ewé bọ̀ lọ́hùn, tí wọ́n gbé gíga báyìí, tí wọ́n rọ́ yẹ pẹ̀lú tó bá rí, yìí ń tàn yín nípa, ó kú lọ́hùn.
هذا قصرك.
Ẹ̀yin jàmọ́ ẹ̀ ní la ilaha illallah.
لا إله إلا الله.
Ẹ̀rí nígbà tí àbọ̀ bàbá wa ilé ẹ̀kọ́ àná pẹ̀lú Ọlọ́run tọ́lọ̀ ní kò dùn, ẹ ọba ọwọ́ dàbí gbàtà ń ṣe yà o.
الله.
Wọ́n ní pẹ̀tẹ́sì tó tún dé ni. Ó ní irú sáwọn ọmọ ṣe tí mo tún fi rìsáàbù eléyìí náà lẹ́lẹ́kẹta.
فقال له تصدقت ببعد رغيف لمسكين.
Wọ́n ní àbọ̀ búrẹ́dì tó fi ṣe sàárà fún tálíkà tẹ́bi ń pa. Wọ́n wo tí wọ́n ń jẹ ọmọ ìyá mi tọ́kì item 7 níbi kíní pàkú ọdún pàkú item 7 ẹ̀ẹ̀mẹ́ta lọ́ọ́ jẹ́ ìyàwó bàbá alára pé ẹjọ́ kọ́lé tìra yín ni ọkọ rẹ ti kú ọdún 15 ni ìjọ náwó kankan sí wọn bẹ́ẹ̀.
فلذلك
Àwọn àtọ̀rọ̀ mọ́kà ó lè rí.
Mọ́ tẹ́ ẹ tún sọ bàbá wa.
Ẹ̀
Bàbá wa ìmáàmù náà ní kò kù sí látò. Ìyá kan sunkún wọnú mọ́sálásí Jímọ̀ àgbà lọ ní Port Harcourt.
ní Port Harcourt.
Wọ́n wá ní ọmọ àwọn fẹ́ ṣe NYSC láti parí láti ṣe clearance. Kò sì sí, wọ́n sì ní wọ́n dá dúró. Wọ́n ní òní ṣe ń jọ́ náà mọ̀.
Ọjọ́ ọ̀la rẹ̀ fẹ́ dàrú.
Àwọn ìbá sun ẹkún wá, wọ́n wá dá owó jọ nù mọ́sálásí, wọ́n wá rí 21,000 gbà. Èló ní gbogbo owó yìí? Wọ́n ní 500,000. Àlàjì láti ní wọ́n lọ san.
Bàbá wọlé èkó àná ti ṣe rírí wájú Ọlọ́run. Ìjọ máa nì ẹ ǹjẹ́ kò ní máa ṣàdúrà tí ò kú.
الله.
Ọjọ́ ọ̀la fẹ́ dàrú mọ́ lọ́wọ́ nù. Abdulateef ilé èkó àná lọ́lọ́run fi ṣe gàgà pé kò ní dàrú. Torí 15,000 lọ́mọ mi ò fi lọ léwé mọ́rin ló fi ló márúwá. Ọwọ́ ayá wèrè kàdí márúwá. Tọ́ba mọ̀ mú kú mọ́tọ́ tí má bọ̀ jìjì gbà jìjì gbà kíní bí korofo sáná tí wọ́n ń wà ní. Kíní tó wọn ò ní kọ̀ǹtúrò rí bẹ́ẹ̀ bá rí ní kíní ò bá ti dànù rí èyí ó máa bẹ lọ́n kọ́lọ́ mọ́jú wọn wọ̀ láyé bígbà tẹ̀yàn di asúlẹ̀ báyìí.
فلذلك يقول ليته كان كاملا.
Wọ́n ní dínú tí ń jẹ́ àtẹnumọ́ pé ilé ìtẹ́wò kànáà ọmọ ṣe òkò wá pé kó ṣe kó ń wá ara odidi lọ́ǹgì búrẹ́dì kan lòún gbé fún jọ́nà.
كان كاملا. فقم في الدنيا
Bàbá wa ọlọ́jẹ̀,
Ọlọ́yẹ ọlọ́yẹ ẹ̀ à ń
كالمداوي. أكرمك الله.
ẹ dákun, bẹ́ẹ̀ ṣe gbà bọ́lọ̀ ṣe ṣe yín lógo yìí.
lọ bí o.
Ẹ bá ń tọrọ fọ́mọ yìí, Abdulrafiu Alẹ́kọ̀ọ́ àrùn,
Abdulrafi ilé èkó àrán ọmọ akéwu Dr. Abdulrasheed Tamadu.
ọmọ Abdulateef,
Nínú sọ bẹ́ẹ̀ láti yóò bá ẹnu rẹ̀ àtúntì ẹ̀gbọ́n tó tó báyìí.
bọ́lọ̀ ọjọ́ ọmọ yìí ọ̀hún.
Yóò sì hàn, ó ti wà lọ́dọ̀ ẹni tí ó hàn. Ẹnìkan ò ní kí lọ́dọ̀ wọn wà sí àgbáyé àfi tó bá da nǹkan mi pọ̀ mọ́ wà sí àgbáyé lókun. Tó bá lò bí ò ti da lókun.
Ó lé òun
Ọmọ akéwù wà sí àgbáyé ni Abdulateef.
ẹ̀hẹ́n.
Láti ẹni sínú ọ̀nà ìrìn náà. Láti yóò bá ẹnu rẹ̀.
Ẹnu pé wọ́n nà ọ́ rí dé.
Ẹ̀fìyà jẹ́ gbọ́.
Yẹ́ntù lákòókò kò bí láti rí. Yẹ́ntù ní kọ́dà òun tó wọlé òkó yìí ẹnà òun ẹfẹ́ pa òun.